Ó lékenkà.
Ó lékenkà. Kaftan Television Yorùbá,
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láàárọ̀ yìí.
Adúpẹ́, adúpẹ́.
Ọba àwọn ọba, Ọlọ́run àwọn Ọlọ́run, ó tún fún wa láǹfààní láti wà lónìí.
Bẹ́ẹ̀ ni. Àánú la rí gbà.
Kò sí nǹkan míì tó ju àánú lọ.
Kì í ṣe mímọ̀ ṣe wá.
Kì í ṣe bí wọ́n ṣe wà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba ni.
Ọlọ́run ni.
Adépẹ́jú jẹ́ pèsè ní pápápá nítorí pé omi ṣe bẹ́ẹ̀ kí ni ó pọ̀ lámù.
Dókítà. Bẹ́ẹ̀ ni. Ó pọ̀ lámù.
Á padà mọ́ kí yín àbá àti kí yín àti kí yín ẹ̀ka àárọ̀.
Àá kì í. Ẹ káàárọ̀ ojúmọ́.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ìkọlù ojú irin wáyé, àwọn èèyàn 98, 168, iná ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kò tí ì lọ tí wọ́n sì tí ì mọ bí wọ́n wà. Inú ìwé ìròyìn Guardian iná ló wà láàárọ̀ yìí.
Lójú ìròyìn Daily Post, ààrẹ Muhammadu Buhari ti pàṣẹ pé kí wọ́n yọ gómìnà Nasir El-Rufai gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna, kí wọ́n sì kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ náà.
Kí wọ́n yọ ẹ̀kọ́ kéde ìlú ọ̀farayọ ọ̀dà ò ẹ̀jẹ̀ àwòbí tó.
Lórí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni. Nǹkan tó rí gbọ́. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Kaftan Post, lórí àkọlù ojú irin mo ṣe wà, NRC iná ni wọ́n ní àwọn ń tẹ̀síwájú láti gba àwọn tí wọ́n jí gbé padà. Kì í ṣèmi mo sọ bẹ́ẹ̀.
Ta ló sọ ọ́?
Nínú ìwé ìròyìn Kaftan Post wọn ó ti rí i.
Ó dáa. Lójú ìròyìn Daily Post, àwọn bandits jí àwọn 22 gbé ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn wákàtí díẹ̀ tí ọ̀gá ọlọ́pàá ṣe àbẹ̀wò sípínlẹ̀ náà.
Lórí ọ̀rọ̀ ètò ààbò tó sọ̀rọ̀ tán yẹn, Anambra ń gbàdúrà o, wọ́n sì ń wojú Olúwa lórí ọ̀rọ̀ ètò ààbò pé kọ́lọ́hún gbà wọ́n.
Ní ojú ìròyìn Kaftan Post, ènìyàn tí a sì ń wá nínú ìkọlù reluwé Àbújá sí Kaduna lé ní 148, ìyún 168. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àjọ NRC ló kéde bẹ́ẹ̀.
Igba tí èèyàn ń pè ní 200 kọ́nù.
Bẹ́ẹ̀ ni, igba.
Kọ́lọ́hún ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín, àmín, àmín.
Ẹ já wọnú ìwé ìròyìn Kaftan Post kí n tó ka ìyún. Ìgbà gbogbo ní ìjọba àpapọ̀ dúró láti pèsè àǹfààní fún ìdókòwò ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè. Gọ́vnà Abdullahi Sule tí Nasarawa ló sọ bẹ́ẹ̀.
Dà lójú ìròyìn Kaftan Post, ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni o?
Ìmáàmù táwọn aláṣẹ dá dúró ti ríṣẹ́ míì tó tún ta lẹ́nu. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́.
Àdúpẹ́. Ní orí ọ̀rọ̀ 2023, àwọn ẹgbẹ́ kan ti rọ Amaechi o wípé kí ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn olùdíje sípò ààrẹ.
Lójú ìròyìn Kaftan Post, ọmọ Nàìjíríà faraya lórí àfiwé tí ọmọ MKO Abiola ṣe láàrin ìpolongo ààrẹ bàbá rẹ̀ àti ti gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni.
Kogi tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìpèsè àkíyèsí náà níjọba àpapọ̀ ń rí o níbi ìpínlẹ̀ 24 ṣe pàdánù ìdókòwò láti ilẹ̀ òkèèrè. Wọ́n ní ìjọba àpapọ̀ orí bákan lórí ẹlẹ́ka ọ̀rọ̀ ètò ààbò.
Orí bákan. Lójú ìròyìn Kaftan Post, ọ̀rọ̀ oyè ipò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti tún gba ọ̀nà mìíràn yọ lẹ́yìn tí ọ̀kan nínú àwọn ìdílé tó ń du ipò náà ní àwọn afabẹ́jẹ wọ́n ti yọ ọwọ́ ọmọ wọn láwo láti lè fi díje ipò Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni.
Mọ̀ṣọ́tọ̀ nínú ìwé ìròyìn Punch lélẹ̀ wà Adépéjú mi mọ̀ bóyá o ti gbọ́ wípé ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU wọ́n ti ń tahùn síra wọn báyìí o níbi ìyanṣẹ́lódì ṣe wọ 50 ọjọ́ báyìí.
Pé kí ni? Ó ga. Lójú ìròyìn Daily Post, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbójú agan sí àwọn tó ń já ilẹ̀ gbà ní ìpínlẹ̀ náà. Ó ní yóò rí ojú pípọ́n òfin tán bá jáwọ́ nínú ìwà bàjẹ́ náà.
Ọ̀dà bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Punch ńlẹ́lẹ́ ìwà lórí ọ̀rọ̀ àsopọ̀ síìmù mọ́ NIN, ìjọba àpapọ̀ gbégi lé mílíọ̀nù 72 àwọn oníbàárà, 72 million.
Ṣáàtì nínú wọn.
Ẹ akíntèmi kí n tèmi sẹ́mi ò tí ì ṣe ni mi ti ṣàsopọ̀ ọmọ Nàìjíríà tó gbọ́ràn lèmi, èmi ò dàbí àwọn kan.
Ó ní agbára. Ó dáa. Ó dáa. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere.
Lórí àwọn báńdíìtì, ìwé ìròyìn Daily Post mo àmì ìmọ̀ bóyá o ti gbọ́, wọ́n léèyàn 18 iná ni wọ́n tún jí gbé ní Kaduna o lọ́wọ́ tí a wà yìí.
Pé kí ni?
Bẹ́ẹ̀ sì rèé nínú ìwé ìròyìn Daily Post bákan náà, ẹ gbàdúrà fún mi, ìdásílẹ̀ mi kò ní pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ta ló sọ ọ́?
Ẹ́ Nnamdi Kanu ló sọ bẹ́ẹ̀.
Ta ló sọ ọ́? Ó dáa pé ká kún fàdúrà.
Ẹ jẹ́ kọ́kọ́ dókè lọ́hùn náà, bá a bá padà dé a máa tẹ̀síwájú lórí àwọn kókó inú ìwé ìròyìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì má gbàgbé wípé a sọ fún yín pé àlejò wa, alálejò lónìí àbí, oh God of mercy, ó máa yagba yaski Mr.
Alálejò pàtàkì. Yóò lágbára pọ̀.
Yaski
Jàgàjántì.
ẹ yá dókè lọ́hùn, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
À ń bọ̀ àti dé.
Kaftan Television Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, Ṣàfojúsùn ayé tó rẹwà.
Adépéjú, Bóyá kọ̀kọ́kọ́ káwọn aráalé náà.
Dókítà. Ọ̀dà ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀. Orúkọ mi ò yípadà, Adépéjú Adégbìtẹ́ náà ni, ọmọ nílùú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ló ń kí káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ wá nǹkan fìdílé torí ètò tòní àrà ọ̀tọ̀ ni.
Samuel Olúbáyọ̀ Ọlámídé Ìrè, MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, MC tó ṣe kíni tó pọ̀ ńlẹ̀ fún ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò olúdèrè níjọ́sílẹ̀, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom. Bẹ́ẹ̀ bá ti ṣe kíni, bẹ́ẹ̀ bá ti wò ó, ẹ kẹ́ ti mọ̀ pé ó ti wà ńlẹ̀.
Ó ta lẹ́nu.
Tọ́ pápá báyìí náà là á ṣe nílẹ̀ pápá. Olúbáyọ̀ Àtàndá ọmọ Mr Ògúnlékè, MC tó gba skiyaski miskiyaski, a tún ti dé lábala eléyìí tá a wà yìí tá a ti máa tàkùrọ̀sọ pẹ̀lú àlejò wa eléyìí tí ń bẹ nílé agbára báyìí. Èmi àti Adépéjú Adégbìtẹ́ náà ni a gbà wọ́n lálejò. Ó náà ni olùdíje sí ipò ààrẹ lọ́dún 2023, eléyìí tí ó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbajúgbajà ní ọ́, oníròyìn sì ní ọ́ pẹ̀lú ní ká pè é, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó ni Ọmọyẹlé Sowore. Ẹ dákun, ẹ bá wa kí àwọn aráalé.
A kí èèyàn wa, gbogbo àyìn èèyàn wa nílé lóko, ẹ̀yin tẹ́ wà níbi iṣẹ́, ẹ̀yin tí ẹ wà tẹ́ ń wò wá ní àsìkò yìí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àwọn ọ̀rẹ́ wa, àwọn omidan àti arákùnrin tí a mọ̀ sí Ǹjẹ́ Ẹ Ti Gbọ́.
Tó Yorùbá ní pápá báyìí là á ṣe nílẹ̀ pápá, àgbẹ̀ tó bá sì dóko ńtọ́da náà ni wípé kó bẹ̀rẹ̀ iṣẹ́, nítorí pé oòrùn báyìí kò ní pẹ́ yọ àáyá wa bẹ́lẹ̀ ọbẹ̀ ẹṣẹ́ kò bẹ́ sáré lásìkò tá a wà yìí. Ẹjá bẹ̀rẹ̀ ìbéèrè wa ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ́tọ́rí tọ̀rọ̀ rí ní firigidi fìyín. Ìbéèrè àkọ́kọ́ tèmi ní fún yín òun rèé. Ẹjá gbọ́ ọ̀nà ètò ààbò lọ, ká kọ́kọ́ gbé e láti bẹ̀rùn kó tó di wípé a padà sí ibi ọ̀rọ̀ à ń díje sípò ààrẹ àbá àdíje sípò ààrẹ. Bó o lẹ ṣe rí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí sí? The security is to us lójú tí a báyìí nísìnyí, ó dàbí ẹni wípé kò fẹ́ẹ̀ẹ́ dáa tó, àbí bó o ní ẹ̀yin ṣe rí sí lọ́dọ̀ yín?
Kò ṣeé sọ, kò ṣeé kó. Ní àsìkò tí a wà yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní ààbò kankan rárá tí ó múnádóko, nítorí pé àwọn tí ó yẹ kí ó máa dáàbò bò wọ́n, wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Àwọn tí wọ́n kó ìjàmbá bá orílẹ̀-èdè yìí, wọ́n ti wá di alágbára tí àwọn tí ó yẹ kó máa dáàbò bò wá tí wọn ò lè kápá wọn. Ìdí dẹ̀ ni pé tí ààbò bá máa wà fún àwọn ọmọ orílẹ̀-èdè wa, ẹni tí ó jẹ́ ẹnì kíní fún olùdáàbòbò orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí commander in chief, òun gan fúnra ẹ̀ láti dá gájá.
ààrẹ,
Àmọ́ ní àsìkò yìí, ààrẹ tí a ní gan ń ṣe bíi pé ààrẹ fìdí ẹni, ẹ̀rù gan ń bà ààrẹ ní ọwọ́ àwọn jàǹdùkú lọ́wọ́ tí a wà yìí.
Ṣé ẹ rò pé ẹ̀rù ń ba ààrẹ àbí súnmọ́ ààrẹ ni wọ́n?
àbáwọn tó dẹ̀
Iṣẹ́ rí, ẹni tí ó jẹ́ ààrẹ ni ẹnì kíní fún olùdáàbòbò ọmọ orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí ẹ bá rí ní àgbáyé. Tí ẹ bá wo irú ìlú Ukraine ní àsìkò tí a wà yìí, àwọn náà wọ́n bá orílẹ̀-èdè alágbára tí a mọ̀ sí Russia jà. Àmọ́ ojoojúmọ́ lẹ máa rí ààrẹ tiwọn tó ń jáde pé ẹ̀yin aráàlú, ẹ má bẹ̀rù o. Ààrẹ tó jẹ́ pé ẹ rò pé bí wọ́n máa ti sá lọ, kò sá lọ o. Ń ṣe lójoojúmọ́ ló máa wá sórí ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ oríṣiríṣi, a wá sórí ẹ̀rọ ayélujára, a máa bá àwọn aráàlú sọ̀rọ̀ pé kí wọ́n má bẹ̀rù, kán má ṣojo, kán má fòyà. Àmọ́ ṣé rírú ẹ̀ ní ìlú wa ni?
Ẹ kó tó di wípé Adépéjọ wà béèrè béèrè, ẹ jẹ́ kí n béèrè béèrè yìí. Ǹjẹ́ ẹ wá lérò wípé àìkójú òṣùwọ̀n ààrẹ òun ni ò jẹ́ kí ààrẹ ó máa bọ́mọ Nàìjíríà sọ̀rọ̀, àbí torí wípé àwọn tí wọ́n lágbára ju orílẹ̀-èdè lọ làárẹ̀ ń bá ṣiṣẹ́, àti pé tá a bá wò irú àwọn wo la rò pé wọ́n lè lágbára ju orílẹ̀-èdè lọ táàrẹ máa bá ṣiṣẹ́?
Ẹ ṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní a ò mọ̀ lásìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ààrẹ òun gan-an ó ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ìlú tiwọn, àwọn tí ó jẹ́ àwọn ọmọ tí ó jẹ́ orílẹ̀-èdè tí ààrẹ wa gangan tí wọ́n ń fẹ̀yìntì, àwọn ló ń ṣe iṣẹ́ ibi kárakára tó ń fi ìyà jẹ wá, tó jẹ́ tí a ṣe wà ní ìlú tó ń dún màwùrù màwùrù lásìkò yìí pé
Mm. Mm. Mm-hmm.
Lásìkò yìí.
ààrẹ gangan fúnra ẹ̀ pé ó kù díẹ̀ káàtó
Káàtó.
Hmm.
nípa pé òun gan wà lára àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ lásìkò tí a wà yìí.
Lásìkò yìí.
Lásìkò tá a wà yìí.
Kò dẹ̀ sẹ́ni tó ti jáde láti sọ pé ààrẹ ò lọ́wọ́ síbàjẹ́ tó ń ṣẹlẹ̀, torí pé àwọn ọmọ tí ààrẹ tó ń ṣiṣẹ́ yìí, àwọn ọmọ orílẹ̀-èdè ààrẹ ni.
Hmm. Hmm. Hmm.
Ká má sọ̀rọ̀ jù lénìí nítorí àmọ́ nǹkan tí ẹ̀yin tí ẹ wà lórí àwọn ẹ̀rọ yìí
Bẹ́ẹ̀ ni.
Hmm.
tí wọ́n ṣe ń dẹ́rù báyìí, àmọ́ àwa ò ní bẹ̀rù láti sòótọ́, torí òótọ́ ló máa lékè irọ́.
Hmm. Hmm. Bẹ́ẹ̀ni.
Kò sí bí a ṣe lè pẹ́ tó nínú àsìkò tí a wà yìí,
Bẹ́ẹ̀ ni.
Hmm.
òótọ́ yẹn máa jáde.
Ẹ ṣeun. Ìbéèrè ti tèmi, ẹ jẹ́ kí èmi náà béèrè dókítà lórí ìkọlù tó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá, ìkọlù sí reluwé.
Ẹ ẹ ẹ tọ̀.
A máa rí i pé ojú ọ̀nà wa kò sí ààbò tó péye.
Bẹ́ẹ̀ni,
Pápákọ̀ òfurufú, àwọn ajínigbé àti agbésùmọ̀mí wọ́n tún ṣe ìkọlù sí báyìí lóòrèkóòrè, àti pé ojú òpó ojú ọ̀nà ojúrin tá a tún gbójúlé pé ààbò tó péye wà níbẹ̀, a tún rí pé wọ́n tún ṣe ìkọlù sí lọ́sẹ̀ tó kọjá, tí ó sì jẹ́ ìyàlẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni ẹ lè rí sọ sí pé ó lè jẹ́ ojútùú sí wàhálà ìṣòro ètò ààbò tó ń dé bá ojú pópó wa lọ́nà ìgòkègbodò ọkọ̀, yálà ọkọ̀ òfurufú ni tàbí ti reluwé àti ti ojú ọ̀nà?
Ṣé ẹni tẹ́ bá wò níbi tí a dé yìí, oníbàárà wọn ti ń bólè bọ̀ tipẹ́tipẹ́. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé kán tó wá di ẹni tí wọ́n lọ kọlu ẹ̀rọ reluwé tí a mọ̀
Reluwé
Bẹ́ẹ̀ ni, reluwé.
sí ẹ̀rọ orí irin, wọ́n ti ń ṣe láwọn ibi kéékèèké.
train. Hmm.
Wọ́n lọ jí àwọn ọmọ iléèwé gbé, wọ́n jí tàwọn tó wà ní iléèwé primary school gbé, àdásí.
Hmm. Hmm.
Wọ́n lọ jí àwọn tó wà ní yunifásitì gbé, àdásí.
Hmm.
Wọ́n ń jí obìnrin, wọ́n ń jí ọmọdé, wọ́n ń jí àgbààgbà, wọ́n jí wọn gbé.
Hmm.
Nígbà tí wọ́n ti ti ọ̀nà tí ó tó yẹ kí àwọn èèyàn máa gbà lọ sí Kaduna láti Abuja,
Hmm.
Bẹ́ẹ̀ ni.
tó ti di pé wọ́n ń jíyàn gbé lójoojúmọ́, ní ara wọn ti ló ti ní ọkàn wọn ti balẹ̀ wípé kò sí nǹkan tí
Hmm.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
wọ́n lè dánwò. Gbà tí ó dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, níbi tá à ń bá lọ yìí, ká má tanra wa jẹ, wọ́n ń bọ̀ l'Abuja,
Hmm.
Hey.
Hmm.
wọn ò ní pẹ́ dé. Ìyẹn tó ń bá tẹ̀ ti dé, kán máa múra sílẹ̀, torí àti wọ́n lọ nígbà kan, wọ́n lọ sí iléèwé gíga University of Abuja tó ń lọ jí ọmọ professor gbé,
Hmm. Àwọn pòfẹ́sọ̀ wọ́n tún jí àwọn olùkọ́ kan.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn akẹ́kọ̀ọ́ gan.
wọ́n jí àwọn olùkọ́, wọ́n jí akẹ́kọ̀ọ́. So wọ́n ti ń bọ̀. Àwọn ẹgbẹ́ immigration níbi airport, àwọn náà ti gbé ìkéde jáde wípé wọ́n ti rí àwọn arákùnrin, àwọn arábìyẹn o níbi lẹ́gbẹ̀ẹ́ airport tó wà l'Abuja, pé wọ́n ti ní camp síbẹ̀ lóríṣiríṣi, kò sẹ́ni tó dá sí.
Hmm. Àwọn
So tó bá máa pẹ́, láìpẹ́ láì jìnnà, wọ́n máa tó débi, torí wọ́n ti gba gbogbo Kaduna láàárọ̀ yìí tá à ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ṣe àwọn iṣẹ́ ibi kan ní Kaduna,
Eh?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
wọ́n ṣe ní Zamfara, wọ́n ṣe ní Katsina, ìyẹn ìlú ibi tí president gan tó
Hmm. Bẹ́ẹ̀
Tó ti
tó ti wá.
ti wá nìyẹn o.
wá, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ẹjẹ́ àwò báyìí ẹ, nítorí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, kí wọ́n tó fúnyàn láàrẹ mẹ̀kúnnù, a jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ là ń sọ ní àhín.
Bẹ́ẹ̀ ni. Wọ́n rí tán wí. Bẹ́ẹ̀ ni.
Àwa kò lẹ́ni tí wọ́n máa fi jújú bo nǹkan lójú fáwọn ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀
Ẹ ká sọ wípé ẹ̀yin wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, ọ̀nà wo, àwọn ìgbésẹ̀ wo lẹ́rù wípé tó àwọn ìgbésẹ̀ tí mo fẹ́ gbé rèé
Lọ́dún tó ń bọ̀.
bẹ́ẹ̀.
láti kojú ètò ààbò?
Ọ̀nà méjì ni màá fi sọ fún yín.
Ẹ jẹ́ á gbọ́.
Ọ̀nà kan ni pé mi ò ní sọ gbogbo nǹkan tó wà nínú ọkàn mi nísìn, torí tó bá ti di ọ̀rọ̀ ààbò, èèyàn gbọ́dọ̀ máa lanu gbàgà kó máa sọ̀rọ̀ jù, torí àwọn tí a fẹ́ bá jà nígbà tá a bá dórí oyè.
Mm, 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 mm,
Ìkejì ni wípé ṣe rí gbogbo ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè, ó ti di ọ̀rọ̀ jẹun jẹun.
mm, mm,
Àwọn ọ̀gágun tí ó yẹ kó máa jà fún ọ̀rọ̀ ààbò, níṣe náà fi ń jẹun.
mm, mm,
Tí ẹ bá rò pé mo parọ́, ẹ lọ bèrè, kẹ́ lọ wádìí nǹkan tí gómìnà Kaduna tó sọ ń jẹta,
mm,
Bẹ́ẹ̀ ni.
pé àwọn mọ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, àwọn mọ ibi tó ń wà, àmọ́ nígbà tí ó bá yá, lásìkò tí ó yẹ kí wọ́n lọ dojúkọ wọn, wọn ò ní rí àwọn ọ̀gágun tí ó ṣetán láti ṣe
mm, mm. Tó kájú òṣùwọ̀n láti jíṣẹ́.
Tó kájú ẹ̀.
tó ń bá lọ ṣúkẹ́ṣúkẹ́ ṣe náà sá padà.
Wọ́n tún padà.
Ìyẹn ni pé Bí a ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yìí ó ju pé nǹkan tí ojú ń rí, pé àwọn agbẹ̀yìn bẹ́bọjẹ́ wọ́n pọ̀ ní díẹ̀, àwọn tó ń rí jẹ tí Yorùbá
Bẹ́bọjẹ́.
nídìí mọ̀dàrú.
mọ̀ sí Àwọn ajẹgúdúgẹrá, àwọn àríjẹ nídìí mọ̀dàrú, àwọn àríjẹ nídìí ìbàjẹ́, wọ́n pọ̀ tí wọ́n wà ní ọ̀gágun àwọn ẹgbẹ́ tí ó yẹ kó máa bá àwọn
Àwọn adàlúrú wọ̀nyí.
Kan yẹ kó máa bá wọn jà.
Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí. Ẹ Adépẹ́jú, mo fẹ́ kó béèrè ìbéèrè, àmọ́ jẹ́ n ká bọ́ sí ẹ̀ka ètò ìdájọ́.
Lórílẹ̀‐èdè yìí.
Ṣé ẹ rò wípé tẹ́dọ̀ ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà bá dúró re, ṣé ẹ rò pé ẹnìkan lè kàn dìde póun fẹ́ máa ṣe ìwà jàgídíjàgan, mọ̀dàrú, ìgbésùmọ̀mí, tó sì jẹ́ wípé ó ti mọ̀ pé tó tí ọwọ́ bá ilé tẹ òun pẹ́m, ilé ẹjọ́ yá, láti ilé ẹjọ́ ọgbà ẹ̀wọ̀n tàbí kí wọ́n yẹgi fún un? Ṣé ẹ rò pé ẹ̀ka ètò ìdájọ́ ò kúnnú ìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí?
A ní ètò ìdájọ́ tó bójúmu. Ṣé èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mo ti wà lẹ́nu ètò ìdájọ́ láti bí ọdún 3 sìn tí wọ́n mú mi, wọ́n jù mí sí ilé àtìmọ́lé fún oṣù 5. Ṣé mọ̀ pé títí dọjọ́ ní wọn ò lè ṣẹjọ́ yẹn? Èmi tí mò ń jà fún òmìnira àwọn ọmọ Nàìjíríà rere nìyẹn o. Àmọ́ ẹ lọ béèrè káàkiri ní gbogbo ètò ìdájọ́ tó wà nílùú ìpè, lára àwọn tí à ń sọ yìí tó ń gbé bọ̀, tí wọ́n pààyàn, tí wọ́n ń jínigbé, ṣé wọ́n ti mú kan nú wọn rí tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ pé kó wá ṣàlàyé àwọn tó wà lẹ́yìn ẹ̀?
Kó wá wí tẹnu ẹ̀.
Ní ìgbà kan, Attorney General yẹn, ọ̀gá
Olórí ẹ̀ka ètò ìdájọ́
tó wà ní Nàìjíríà tí wọ́n mọ̀ sí
lórílẹ̀-èdè yìí.
Abubakar Malami.
Malami.
Ó sọ wípé àwọn ní bí 100 àwọn èèyàn tí wọ́n ti mú, ìyẹn lọ́dún tó kọjá ni o, tí wọ́n ní pé àwọn ló ń ti Boko Haram lẹ́yìn. Ṣé ẹ bèrè dìsín, ṣé ẹ rí i pé wọ́n mú ẹnìkan nínú wọn lọ sí ilé ẹjọ́?
Nínú wọn.
Nítorí pé irọ́ ni gbogbo wọn ń pa. Wọ́n mọ àwọn tó ń ṣiṣẹ́ ibi, àmọ́ àtàwọn tó ń ṣiṣẹ́ ibi, wọ́n fọwọ́
Wọ́n fọwọ́ ra wọn lórí.
Wọ́n fọwọ́ ra wọn lórí. Wọ́n dẹ̀ jọ wà ń di iṣẹ́ ìbàjẹ́ yìí náà ni. Kọ́tà wa ń sọ nìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ lè máa tanra yín jẹ pé àwọn tí ó yẹ kó máa dáàbò bò yín ni wọ́n ń gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́, kẹ̀dẹ̀ fẹ́ ààbò. Ààbò yẹn ò lè wà.
Ẹ̀láì.
Ẹ kò ṣeé ṣe. Àwa ti mọ gbogbo wọn, àwa dẹ̀ ti ń torí kò ń ṣe pé bóyá mo fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè nìkan ni mo ti ń ṣe látìgbà tí mo ti wà ní kékeré. Láti bí 30 ọdún sẹ́yìn làwa ti ń bá àwọn tó ń ba Nàìjíríà jẹ́. Nígbà tó ń wà ní aṣọ ológun, àwa la bá wọn jà nígbà tá a wà nílé ìwé gíga ní University of Lagos. Nígbà tí a ṣe yẹn tán, àwa la bá wọn jà tán fi gbéjọba sílẹ̀ ní 1999. Nígbà tí a ṣe yẹn tán, àwa la lọ dá ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ ní inú ayélujára tí wọ́n mọ̀ sí website Sahara Reporters, tá a fi ń rí i pé à ń dojú ti àwọn tí ó ń jí owó, àwọn tó ń ba ìlú jẹ́. Àwa la rí i pé àjẹ́ kan ríbi sápamọ́ sí. Àmọ́ kí ló ń ṣe fáwa? Wọ́n á jù wá sí tìmọ́lé, wọ́n á fọ́ wa mú, wọ́n yìnbọn sí mi lẹ́sẹ̀ nílùú Àbújá yìí lọ́dún tó kọjá. Wọ́n pa àbúrò mi ní ọ̀nà Ọ̀rẹ́ sí Benin. Kò sẹ́ni tó mọ ìdí yẹn títí di ọjọ́ òní. So but àwọn tí wọ́n wá ń dà lóru, tí wọ́n ẹ̀ lè rí pé wọ́n fọwọ́ kàn wọ́n, nítorí pé gbogbo àwọn tó yẹ kó máa dáàbò bo àwọn ọmọ Nàìjíríà rere, àwọn yẹn gangan ni agbẹ̀yìn bẹ́bọ jẹ́ tí mi ò ṣe ń sọ Lórílẹ̀‐èdè.
lórílẹ̀‐èdè yìí.
Ọ̀dà.
Ìbéèrè tí mo ní, àlejò wa, ikú atótónu látẹ̀kàn, àwọn ẹ máa rí pé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ yìí, àwọn kan ń pè fún ìdádúró orílẹ̀‐èdè ẹ̀yà wọn.
Bẹ́ẹ̀ni.
Báwọn Yorùbá ṣe ń sọ tiwọn làwọn Ìgbò ń sọ tiwọn. A dẹ̀ rí pé àwọn kan sọ pé irọ́, àtúntò ló yẹ ká máa wá, àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Mo mọ̀ pé nìkan tẹ́ ẹ fọwọ́ sí nínú méjèèjì. Ẹ sì rí pé àwọn tó bá dìde pé àwọn fẹ́ gba àwọn ènìyàn wọn là, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbójú agan sí wọn. Kí ni ẹ rò pé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe sírò àwọn èèyàn bẹ́ẹ̀? Ṣó yẹ kán máa gbé wọn pé òkè o, àwọn eléyìí wọn ò gba tiwa, ẹ jẹ́ ká fìyà jẹ wọn? Àti pé wò lẹ fọwọ́ sí nínú méjèèjì, ṣàtúntò orílẹ̀-èdè Nàìjíríà ni àbí ìdádúró ẹ̀yà kọ̀ọ̀kan?
Ṣẹ́ẹ̀rì, Yorùbá ló ń pòwe, ló ń sọ̀rọ̀ wípé òrìṣà bí ò lè gbè mí,
ṣe mí bó ṣe bá mi.
Àwọn tí wọ́n fẹ́ dá dúró ní tiwọn, òrìṣà Nàìjíríà ò gbè wọ́n mọ́ ni. Bọ̀dé nǹkan táwa ń sọ fún wọn ni pé ó sì ṣeé ṣe kí a lé àwọn ajẹgúdújẹrá Àwọn aríjẹníbàjẹ́, àwọn olè, àwọn jàgùdà, àwọn ló fa wàhálà yìí, àwọn ló fa sábàbí tí Nàìjíríà wà lẹ́nu. Tiwa ní pé bí wọ́n ṣe wà ní ilẹ̀ Haúsá náà wà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà wà nílẹ̀ Ìgbò, wọ́n wà ní Àríwá, wọ́n wà ní gbogbo káàkiri Nàìjíríà. Àwọn èèyàn yẹn gangan la ní láti bá jà, torí tí a bá bá wọn jà, tẹ́yìn bá tẹ̀ wá dá dúró nílẹ̀ Yorùbá, àwọn ọmọ àlebẹ̀ nígbà tó bá dàgbà, ìbọn ṣe ṣe Nàìjíríà náà wọ́n ṣe máa ṣe yín. Wọ́n dẹ̀ ṣì wà láàrin, wọ́n wà láàrin wa bá ṣe ń sọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n mú mi, tí wọ́n jù mí sátìmọ́lé, tó ń gbà mí látẹ̀kọ̀ wá sàbújá, àwọn ọmọ Yorùbá ló ṣiṣẹ́ yẹn. Ṣèbí Yorùbá kárọ̀ jí ni mò ń sọ yìí, mo ti ń sọ tipẹ́. Ẹni tí ó ro ẹjọ́ tó parọ́ mọ́ mi wípé ní DSS, ọ̀gá lọ́ọ̀yà ni wọ́n ń bẹ̀, ọmọ Yorùbá ni.
Ẹ̀rí nǹkan.
Adájọ́ tó mú mi mọ́lẹ̀ pé mi ò lè kúrò l'Ábújá láti ọdún 3 sẹ́yìn, Ìgbò ni. Of course, àwọn lọ́ọ̀yà tí wọ́n lò láti máa ro ẹjọ́ against me, Hausa ni wọ́n. Kí ni mò ń sọ ni pé tẹ bá wo àárín yẹn, kò sí ibi tí àwọn èèyàn burúkú ò sí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ yanjú àwọn èèyàn burúkú tó wà láàárín yín, ẹ̀ kàn ń tanra yín jẹ. Tẹ́ bá dá Yorùbá nation lẹ̀, tí iná bá wà ń bẹ̀, tọ́nà wà ń bẹ̀, ìgbà yẹn gan lẹ máa mọ̀ pé àwọn èèyàn burúkú náà wà láàárín yín, wọ́n á pa náà yẹn, wọ́n á bọ̀nà jẹ́.
Ọ̀dà.
So nǹkan tí mo fẹ́ dáhùn lórí ọ̀rọ̀ yẹn, kí ó má dàbí pé mi ò dáhùn ìbéèrè yẹn dáadáa, ni pé àwọn tí wọ́n béèrè fún pé kí ìlú yìí kó pín, kò ṣe pé bí àwọn hate Nàìjíríà, kò ṣe pé bí ọkàn wọn pé wọ́n fẹ́ kí Nàìjíríà, but Nàìjíríà tí ó wà tí ò tẹ́ wọn lọ́rùn ni wọ́n ń béèrè fún ìlú tí wọ́n fún. Tí Nàìjíríà bá tẹ́ wọn lọ́rùn, báwo náà ṣe lọ sílùú onílùú tí míì rí ṣe nu wọn, inú wọn á dùn láti wà nù Nàìjíríà. Àmọ́ kò sẹ́ni tó lè sọ fún mi, tó lè sọ fún yín pé bí àwa ṣe wà nù, pé irú Nàìjíríà báyìí làwọn fẹ́ bímọ sí, àbí pé ọjọ́ ọ̀la àwọn ó máa ní ìlọsíwájú nínú Nàìjíríà tàwa láì yí padà. Torí ẹ̀ làwa ṣe ń béèrè fún revolution pé kí Nàìjíríà kó ní àtúntò tó dángájà, tó dúró, tí àwọn eléyìí ò lè fọwọ́ yí padà.
tó dúró re,
Àwọn tí ó ń bàlújẹ́ ká tì wọ́n sẹ́yìn odi, àwọn tó ń túlù ṣe kán wà lórí oyè.
Ọ̀dà, àwọn kan sọ wípé bóyá ó dàbí ẹni wípé ẹ̀yin fúnra yín gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pé ẹ ti ń gbé ìgbésẹ̀ láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfẹ̀hónúhàn látọjọ́ yìí tí ìjọba ń gbé yín lọ́tùn gbé yín lọ́sìn, kó dàbí ẹni wípé ejò yín bóyá ó lọ́wọ́ nù, àbí bóyá ẹ ní nǹkan ṣe pẹ̀lú àwọn èèyàn yìí tó dàbí ẹni wípé bóyá ìgbà tí nǹkan yẹn ò wá lọ déédéé mọ́, bóyá àjọ ní àjọṣepọ̀ tẹ́lẹ̀, àmọ́ torí pàjọṣepọ̀ wọ̀ wá lọ déédéé mọ́, ibi tó yẹ kí nǹkan owó sí kò wó sọ́dọ̀ tiyín, òun lè fi dìde láti máa takò, òun ló fi dàbí ẹni pé kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ ṣèfẹ̀hónú hàn, wọ́n ti dìde, wọ́n ti takò yín. Mo fẹ́ kẹ́ ẹ bá àwọn ọmọ Yorùbá àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo àgbáyé, nítorí a mọ̀ pé ètò yìí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè nìyẹn ti ń wò lọ́wọ́lọ́wọ́ bá a ti wà yìí. Ẹ jẹ́ ẹ tàn mọ́lẹ̀ síbẹ̀ wọn.
Ṣẹ́ẹ̀rì, ẹni tó bá ti ń ṣe irú iṣẹ́ kan náà fún 30 ọdún, ó kúrò lọ́mọdé kékeré. Ní tí ẹ bá wo ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí íńtánẹ́ẹ̀tì, ẹ máa rí i pé fọ́tò mi wà, fídíò náà wà tí mo dúró ti Báṣọ̀run MKO Abíọ́lá ní 1993. 1993 sí ọdún tó ń bọ̀, ó ti di 30 ọdún. Nígbà tí àwa ń tẹ̀lé Abíọ́lá, Abíọ́lá lówó lọ́wọ́. Ó gbà kan mo lọ bá nínú ilé, ó tọwọ́ bọ inú àpò tó ti ń kówó fáwọn èèyàn, ó fún mi ní 800,000 naira.
Nígbà yẹn.
Nígbà náà.
800,000 gbà yẹn ju ó fẹ́ tó bí $800,000 nísìnyí, nítorí bí owó Nàìjíríà ṣe rí sí owó Amẹ́ríkà àti àwọn ìlú tó kù.
Tó kù.
Mi ò gbà lọ́wọ́ ẹ̀. Ó ní òun ò fúnyàn lówó rí tí ò gbowó lọ́wọ́ òun. Slippers ni mo wọ̀ lọ bá lọ́jọ́ tá à ń wí yìí. Nígbà tí mò ń dìde, mo á nawọ́ sí gbogbo àwọn tó ń jókòó tó ń gbowó lọ, tí gbogbo wọn kówó sẹ́gbẹ̀ẹ́ mi ní àwọn yẹn ló máa, àwọn tó máa dà yín nìyẹn. Ó wá nígbà tí mo dìde, ó tẹ̀lé mi, Ó ní ọmọ kékeré ni ẹ nígbà tá à ń wí, ọmọ 22 years old ni mo jẹ́. So àwọn ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ mí. Ẹlòmíín rò pé bí Sowore tí wọ́n ń gbọ́ yẹn pé ó ṣe jáde ní 2018, 2019. So ẹ jẹ́ ká foríjì wọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ. Ṣé tèmi bá ní nǹkan tí mo jọ papọ̀ nínú òkùnkùn pẹ̀lú àwọn eléyìí, ńgbà tó ń mú mi ní 2019, ṣé wọn ò ní sọ síta ni? Àwọn tí ò ṣe tó mi gan, wọ́n ti táṣìírí wọn. But ẹ rí i pé ẹni tó bá ń ṣerú iṣẹ́ táwa ń ṣe, ọ̀tá pọ̀, oríṣiríṣi irọ́ náà wọ́n máa pa mọ́yàn, oríṣiríṣi èké náà wọ́n máa ṣe mọ́yàn. Bí Yorùbá ṣe máa ń sọ pé ẹnu dùn, ẹnu dùn, ẹlẹ́nu apọ́nlá.
ẹnu dùn rò fọ́, Ẹlẹ́nu apọ́nlá.
Wọ́n á pa oríṣiríṣi irọ́ yẹn torí kò sí ìta àǹbájà nù wọn. But nísìnyí ó ti ń yé ọ̀pọ̀ àwọn èèyàn pé Sowore tí wọ́n sọ yìí, tó bá yẹ pé ó ní nǹkan tó papọ̀ pẹ̀lú wọn, wọ́n á ti táṣìírí ẹ̀. Èmi nìkan kò ṣe èmi nìkan, ọ̀pọ̀lọpọ̀ wà tí mo lè dìde, tí mo lè fọwọ́ sọ̀yà pé mi ò bá wọn ṣe kéré, mi ò bá wọn gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ẹni mo lè ń sọ ń sìn, ẹni tó bá rí mi níbi tí mo ti bá wọn, mi ò irú Tinubu tí wọ́n mọ̀ gbà kan máa ń parọ́ pé Sowore òun àti Tinubu Wọ́n súnmọ́ra.
wọ́n súnmọ́ra. Pẹ́kípẹ́kí.
Ìgbà tó ń discover pé mi ò délé Tinubu rí, 1999 ní the first time tí mo máa pàdé Tinubu. The last time tí a kò pàdé ní títí nígbà tá a ṣe ń jà fún òmìnira Nàìjíríà, fún democracy nígbà yẹn.
Òmìnira orílẹ̀-èdè Nàìjíríà.
Mi ò mọ tí bá ṣubú lórí Tinubu lè ní kò lè dá mi mọ̀, yàtọ̀ sí pé a mọ́ra wa lórí lórí Newspaper, television àti àwọn ayé ẹ̀rọ ayélujára.
Lórí ẹ̀rọ ayélujára.
So ọ̀pọ̀lọpọ̀ irọ́ ló wà, àmọ́ irú irọ́ tó ń pa mọ́ wa, wọ́n pa mọ́ bàbá Awólọ́wọ̀
Ayélujára.
Nígbà náà.
Nígbà náà, nígbà tó fẹ́ tún gbogbo ìlú ṣe, tí ò bá jẹ́ àwọn Awólọ́wọ̀, ṣáwà ò lè ní free education tàbí jókòó sínú studio pẹ̀lú yìí. But kí ni èké tí wọ́n ṣe mọ́ Awólọ́wọ̀? Wọ́n gbé àwọn èèyàn dìde. Nígbà Abíọ́lá, ọmọ ìlú ẹ̀ tó ń jọ jáde ní the same secondary school, Ṣónẹ́kàn náà fi gbàjọba lọ́wọ́ ẹni tí ò díje ààrẹ, Òun náà gbéjọba fún.
ààrẹ.
So a lè wọn kò lè má sírò àwọn èèyàn báyìí lóríṣiríṣi. A lè fọkàn síbẹ̀. Ohun tí a máa fọkàn sí ni pé báwo ló ṣe máa dáa, báwo la ṣe máa tún lu ìtò.
Ká tún tó.
Ọ̀dà torí àkókò wa, àwọn èèyàn ti ń pè ní àhín, mo sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ fẹ́ béèrè ìbéèrè. A ní bí ìṣẹ́jú 19 sí ìbéèrè ẹyọ kan. Bóyá kẹ́ ẹ kọ́kọ́ dáhùn ìbéèrè ẹyọ kan yìí kó tó di pa lọ sókè lọ́nà bàbá padà dé.
Àwọn èèyàn máa pè wọlé.
Mọ̀ kó níbéèrè, bóyá kó sì kọ́kọ́ béèrè ìbéèrè rẹ̀ ná.
Lórí ọ̀rọ̀ pé káwọn ọ̀dọ́ kan máa díje lórílẹ̀‐èdè yìí, wọ́n á ní not too young to rule. A dẹ̀ rí pé àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan leléyìí, àwọn gan-an wọ́n wà nídìí ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa, tí wọ́n pé àwọn náà tún máa gba owó lọ́wọ́ àwọn olóṣèlú tó sọ pé wọ́n ti dàgbà gan. Àwọn ọ̀dọ́ tó jẹ̀jẹ́ ẹgbẹ́ wọn, wọn ò ní gbárùkù tì wọ́n láti sọ pé tálómi gan bá lóun jáde pé òun fẹ́ díje, wọn á nírọ̀, ibo ló ti ń bọ̀, èló ló ní lọ́wọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìmọ̀ràn wo gan lẹ́ní fáwọn ọ̀dọ́ lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà?
Àwọn ọ̀dọ́ ṣó ìmọ̀ràn tí mo ní fáwọn ọ̀dọ́ ni pé àsìkò ń lọ, kò dúró dẹnìkan. Ṣé ẹ rí àwọn tó ń pera wọn lọ́dọ̀ ńsìn, wọ́n ń ṣọ̀dọ́ mọ̀. Ẹ wo irú àwọn Bọ́lá Ìgè, age of 22 ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn Awólọ́wọ̀ ńgbà tán ṣe wà below 30 náà ti bẹ̀rẹ̀. Ẹni tí ó kọ́kọ́ díje, ẹni tí ó kọ́kọ́ sọ̀rọ̀ pé kán fún Nàìjíríà ní òmìnira, Anthony Enahoro, ńgbà tó ṣì wà ní 20 something years old ló ti ní kán ṣe òmìnira fún Nàìjíríà. Òun ló kọ́kọ́ sọ̀rọ̀ ní ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí òmìnira Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà.
So ẹlòmíín wà sí yìí, ó ti pé bíi 35, ó sì ń pera ẹ̀ lọ́dọ̀. Èmi gan 51 ni mo wà ń sìn, mi ò lè máa pera mi lọ́dọ̀ mọ́, àsìkò ti lọ. So ọ̀dọ́ kan tó bá ń tanra ẹ̀ jẹ́ ń sìn pé bí tó bá ti gba ọdún 8, tó bá ti gba ọdún 4 ní 2023 tó ń bọ̀ yìí lọ́wọ́ yín, wọ́n á sọ ọdún 8. So ìwọ tó wà ní 20 years old tó ń pera ẹ̀ lọ́dọ̀, wà á di 28, ilé ayé ẹ̀ wà lọ́wọ́ wọn. Àwọn tó wà ní 30 wà á di 38. Èmi gan tí mo wà ní 51, màá ti di 59.
Ẹ ti fẹ́ pé 60.
So ẹ̀dẹ̀ ṣì ń pera yín lọ́dọ̀. Tèmi ni pé ọ̀dọ́ ò ní láti lọ tọrọ àyè lọ́wọ́ àwọn bàbá àgbàlagbà yẹn pé ẹ fẹ́ ṣèjọba. Ọjọ́ tó bá wù yín, ẹ gbàjọba.
Tó ẹ wo, ẹ jẹ́ àdókè lọ́hùn nítorí àkókò tí a wà yẹ. Ó yẹ àwọn èèyàn tí ń pè wọlé, àmọ́ ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ká ṣe bẹ́ẹ̀, ká ṣe omi mu. Kò dáa kéèyàn máa lọ lóní ọlọ́gbọ̀nràn báyìí. Bàbá ti padà dé ní ìsìn, lágbára Ọlọ́run, a máa ṣe bẹ́ẹ̀, a máa gbé ìpè yín. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, ọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá.
Tọ́ ọ̀pọ̀lọpọ̀ náà ni ó ti ń pè wá, àkókò sì rèé eléyìí tí a máa ṣe bẹ́ẹ̀ tí a máa gbé ìpè yín. Ẹ wá jẹ́ àṣẹ ní pápápá. Èmi mọ̀ wípé ẹ fẹ́ béèrè béèrè tó pọ̀, ẹ jẹ́ àṣẹ ní pápápá torí àkókò wa. Ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀lú ẹ káàárọ̀. Ní pápápá, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Arúgbó láti Kwara ni o.
Bàbá wa Arójọba láti ìpínlẹ̀ Kwara, ó yá, ẹ tẹ̀wájú.
Ohun tí mo fẹ́ béèrè náà ni pé.
Ẹ tẹ̀wájú.
Ẹgbẹ́ tí mo lóye jẹ́ pé wáyé ọmọ tí màá lè gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Mo fẹ́ béèrè ìgbà wo àwọn wo ni ò mọ̀ dáadáa, ṣé níjọ́ wo ló ti wá? Kẹ́hìn àwọn wo ni wọ́n jọ ń jìjà agbára? Torí àtìgbà tí mo ti mọ̀ wọ́n, mi ò mọ àwọn tí wọ́n jọ ń jìjà agbára tó pé wọ́n bá àwọn ìjọba fún ìwà àbàjẹ́ tí wọ́n ń wù. Mi ò mọ̀ wọ́n dédé. So ríjọ̀ wo ni wọ́n? Àwọn wo ni wọ́n ti jọ ń jìjà agbára láti gba ìgbà tí wọ́n ti dárúkọ rẹ̀? Mo fẹ́ kí wọ́n àdéhùn ara wọn ní eré ayé. Ṣé fún wọn mo ti fi wọ́n ń ṣiṣẹ́ ní tòótọ́ láti bá àwọn oníbàjẹ́ lórílẹ̀.
Tọ́ ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ wọ́n ní àwọn wo lẹ ti jọ ń jìjàgbara láti gbà òun, àbí sẹ́yìn nìkan náà lè ń dá ṣe ìbéèrè tiwọn nù?
Rárá, ṣe rí nígbà tí a wà níléèwé gíga, àwọn Chief Gani Fáwẹ̀hìnmí, Fẹ́mi Fálànà, àwọn Bẹ́kọ̀ Ransome Kuti, Olúṣẹ́gun Máyégún, àwọn Olisa Àgbákòbá, àwọn orúkọ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà rere ló mọ̀ wọ́n. Nǹkan má dárúkọ torí ká má jókòó síbi di àárọ̀ ọ̀la. Nígbà yẹn a wà ní National Association of Nigerian Students, NANS. Àwa la bá ìjọba fà á títí títí tán fi Àkókò sì àkókò yìí títí tán fi gbéjọba, àwọn ológun tán fi gbéjọba sílẹ̀.
tó fi di àkókò yìí. Tọ́ ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Tá là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun.
Ọlá ibọ̀ tó sọ̀rọ̀ láti Òṣogbo.
Ní pápápá bàbá, ẹ tẹ̀wájú.
Babalọ́lá ló sọ̀rọ̀ láti Òṣogbo.
Ẹ tẹ̀síwájú sà.
Mo kí ẹ̀yin Adépẹ́jú àti Sáàmù.
Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá.
Kí àlejò yín náà dáadáa.
Ẹ ṣé.
Gbogbo ọtí sọ ó kà wọ̀ mí lórí mi. Ó wọ̀ mí lákẹ́yẹ bí ara. Ṣùgbọ́n tí wọ́n á fẹ́ lọ́wọ́ wọn ní ìsinmi pé láti 1999 tí a ti dákọ̀ democracy, àwọn tí wọ́n wà níjọba láti gbà náà, àwọn náà wọ́n wà bẹ́ẹ̀ nìṣẹ́, àwọn náà wọ́n tó ń jà, wọ́n náà tó fẹ́ sàárẹ̀, tó fẹ́ ṣe gómìnà, wọ́n tó fẹ́ ṣe kẹ́nìkan tí Nàìjíríà fi dàbó ṣe òdà yìí. Ẹ dákun, kí ni àdéhùn ìjẹ́ ìdájọ́ pàpẹ́ ṣé bí ọba tó gbàjọba padà ṣé Nàìjíríà yóò ti tẹ̀síwájú? Ẹ dákun, nítorí bí wọ́n ṣe wo yìí, àwọn tó wà bẹ́ẹ̀ láti gbà, ẹ yóò ṣe gómìnà, yóò ṣe sẹ́nítọ̀, yóò ṣe sẹ́nítọ̀, yóò ṣe kẹ́nẹ́ tó wà bẹ́ẹ̀, àti àwọn tó ń jà ní ẹ̀sẹ̀ ààrẹ àwọn yẹn tọ̀tọ̀ tí Pé àwọn gbàjọba yẹn.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ dáhùn ìbéèrè bàbá. Ìbéèrè wọn, ohun tí wọ́n ń gbìyànjú àti sọ náà ni wípé ọ̀nà wo ni a lè gbà táwọn wọ̀nyí tí wọ́n wà ńbẹ̀ láti ìgbà náà tí ò sì da tí wọn ò fi tún ní gbàjọba?
Ó ṣe pàtàkì pé kí gbogbo aráàlú kan ronú, pàápàá nílẹ̀ Yorùbá, ká ronú dáadáa, torí àwọn nǹkan ò lè máa bàlú jẹ́ kí ẹ máa tún máa sowọ́pọ̀ kẹ́ máa gbéjọba padà fún wọn ní gbogbo ìgbà tó bá padà wá. Ṣé orí bá ṣe máa ń bínú sí wọn sí, ó yẹ ká máa bínú síra wa náà, ká máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ń fà á, tó jẹ́ pé àwọn tó ń bàlú jẹ́, àwọn tó ń bọ̀nà jẹ́, àwọn tó ń kó yín lówó lọ, àwọn tí ò jẹ́ káwọn ọmọ yín lọ síléèwé ni wọ́n lè máa ń dìbò fún Ní gbogbo ìgbà, títorí pé nǹkan tí gògóńgò wa máa jẹ.
ní gbogbo ìgbà.
Tọ yíyún tí ó ti yé wọn báwọn. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ tèmi ni
Láti?
Nǹkan tèmi fẹ́ sọ wípé láti Ondo State.
Láti ìpínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ni.
State mi nìyẹn.
Nǹkan tèmi fẹ́ sọ wípé kọ́tọ̀ tó lè gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó máa pẹ́. Because àwọn kó wa tún bá wa sọ̀rọ̀, wọn lówó lọ́wọ́, àwọn èdè lówó ló ń dìbò fún. Solution tá a lè ṣe ni pé gbogbo àwọn olórí wọn ká pa gbogbo wọn sọnù. Káwọ̀
Irọ́, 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 bí ibo?
Ẹ dákun o.
Ẹ jẹ́ ká sọ pé a ní láti pa ẹnikẹ́ni. Ṣẹ́ẹ̀rì nígbà bàbá wa Awólọ́wọ̀, wọn ò lówó lọ́wọ́. In fact, wọ́n máa ń fa Awólọ́wọ̀ ṣe yẹ̀yẹ́ pé Awólọ́wọ̀ ìpínlẹ̀ ló máa ń wà ní àpò ẹ̀. Àmọ́ a kò sí nílẹ̀ Yorùbá láwọn tó ń tẹ̀lé ọba Awólọ́wọ̀ tí ò ń dáwó fún ẹgbẹ́ Awólọ́wọ̀.
Awólọ́wọ̀ ńgbà náà.
Mo rò pé ẹgbẹ́ yẹn ni ẹgbẹ́ kí ló Kò tẹ̀ ń ṣe ẹlẹ́ṣin, ẹlẹ́ṣin ni àwọn Abíọ́lá.
Ẹgbẹ́ ẹlẹ́ṣin báyìí. Action Group.
Wọ́n kọ́ ṣe Action Group, wọ́n tún wá ṣe Unity Party of Nigeria. Bàbá mi tíṣà ni, ó ní káàdì tó fi ń dáwó fún ẹgbẹ́ yẹn. Ẹni bá fẹ́ kí ìlú dáa, ó ní láti ṣe ìdáwó fún ẹgbẹ́ tó máa tún ìlú ṣe.
Tó máa tún ìlú ṣe.
Àmọ́ ńgbà tẹ́ bá dúró tẹ̀tẹ̀rẹ̀, tẹ́ jókòó sílé lọ́jọ́ ìdìbò, tẹ́ fọwọ́ lẹ́rán, tẹ́ ń rò pé ọdún dìgbà tó bá kó 5,000, 3,000 fún yín, ẹni wọ́n bá kó 3,000 fún bíríìjì tẹ́ ẹ expect yẹn, òun lẹ jẹ yẹn o.
Tẹ́ fọwọ́ lẹ́rán. Tẹ́ sùn.
Wọ́n tún láyà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá tá a sọ pé àti gbọ́n tó ń wá èèyàn kan wá ní òun dá stomach infrastructure sílẹ̀ pé
Ẹ wù, ẹ dákẹ́ jẹ́ àgbẹ̀.
Ẹ má ṣe bíríìjì mọ́ ń gbòòrò, ẹ má tó máa kọ sínú yín.
Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Adébáyọ̀ sọ ni o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Alàgbà Anolúwápọ̀ tó ń sọ̀rọ̀ láti Ìkọ̀tún Ègbè.
Láti ìpínlẹ̀ Èkó, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni. Akí bàbá wa Sowore o.
Ẹ ṣeun.
Àdúpẹ́ bàbá mi.
Pẹ́ẹ́lí kan kọ́ bí ọ́lẹ̀ nípa Yorùbá Nation tó ń sọ yìí gangan. Ṣé ká ṣe Yorùbá Nation náà fẹ́ ni àbí wọ́n ti gbé ìkọ̀ ìdí náà la fẹ́ ni? Torí pé àwa ni ọgẹ́ bẹ̀yàn gidi ń lù ú. Yẹn gidi gbogbo ọ̀nà kan náà ọ̀rẹ́ máa fún ọ ṣe.
Tọ́ àmì.
Wọ́n ti ọ̀rọ̀ dé tó yìí báyìí. Torí ọ̀rọ̀ ti di kíní kan ti báyìí rẹ̀.
Ẹ ṣeun, a ti gbọ́ ìbéèrè yín, ẹ má bínú, alàgbà Àánú Olúwapọ̀.
Torí àsìkò wa.
Wọ́n ní ṣé Yorùbá Nation lẹ́yìn náà ń tẹ̀lé ni àbí?
Iṣẹ́ rí ẹni tí Yorùbá mọ̀ sí Afẹ́nifẹ́re lèmi.
Ẹ jẹ́ àgbépè láti orílẹ̀-èdè míì. Ẹ jẹ́ gbé pè láti orílẹ̀-èdè mi. Ẹ lú, ẹ káàárọ̀.
Àlọ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Kí lorúkọ yín àti pé bolẹ̀ ti ń pè?
Ẹ láti Arcos láti ń pè. Ẹ gbádùn Tóyìn dáadáa.
Ẹ ṣeun sà.
Ẹ pàápàá jùlọ arákùnrin wa Sowore.
Ẹ tẹ̀wájú ní pápápá.
Ohun tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni wípé àwọn tó ṣe àkóso ètò ìbò wa, a rí wípé wọn jẹ́ lóòótọ́. Báwo la ṣe fẹ́ ṣe é tó fi jẹ́ wípé àwọn wọ̀nyí tí wọ́n tá à ń dìbò fún, tó jẹ́ pé gbogbo ìgbà sá àwọn wọ̀nyí ti rà wọ́n, wọ́n ti rà wọ́n láti gbé wọn bẹ̀. Àwọn náà ní ẹ̀sìn ṣe gbogbo agbára láti rí wípé ìbò wa kò dúró lórí òótọ́. Báwo la ti fẹ́ ṣe? Tá a bá ní lóòótọ́, a ó dìbò, tá a dìbò fún ẹni tọ́kàn wá fẹ́ tá a rí bó lè ṣe. Ṣùgbọ́n àwọn tẹ́ wá di àgbá yẹn tó jẹ́ pé àwọn yẹn gangan ní.
Bóun náà ṣe ní ìdàrú. Ó dáa.
Ẹ ṣeun. Ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ tó ń bọ̀, Ẹni tó ń gbégbá ààrẹ ni kẹ́ ẹ ṣe dáhùn ìbéèrè wọn.
Mm.
Ẹ má dáhùn ẹ̀ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣá.
Bẹ́ẹ̀ ni.
No, àmọ́ ṣe rí òtítọ́ ọ̀rọ̀ náà sọ yẹn, ó dẹ̀ ṣe pàtàkì nítorí àwọn ẹgbẹ́ tí ó ń ṣètò ìbò Nàìjíríà, àwọn gangan ni àríjẹnímàdàrú tó burú jù ní orí ètò ìbò lórílẹ̀‐èdè.
Mm. Bẹ́ẹ̀ ni. Mm. Mm. Mm.
Ẹ bó lẹ̀yin ó ṣe ká sọ pé ẹ wá di ààrẹ báyìí, bó lẹ ti ṣe.
Nǹkan táwọn ń sọ fáwọn èèyàn ni pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ ń dìbò, tí ẹ bá ti tẹ̀ka tán, ẹ dúró ti ìbò yín.
Mm. Mm. Hmm.
Àmọ́ èyí tó jù ń bẹ̀ ni pé kí àwọn tí ó ní ìfẹ́ orílẹ̀-èdè àti ìlọsíwájú orílẹ̀-èdè wa kí wọ́n jáde láti dìbò.
Orílẹ̀-èdè yìí.
Kí là ń rí ni pé ìbò tó ṣe é yí ni ìbò térò bá pọ̀ díẹ̀, térò bá pọ̀ ní yanturu, tó bá tí àwọn èèyàn bá táwọn àwọn tó fẹ́ yíbò gan, ẹ̀rù máa ń bà wọ́n ni.
Hmm. Mm. Hmm. Mm. Eléyìí tó bá gùn gbọ̀nàgbọ̀nà. Mm. Mm.
Bó ta rí pé àwọn èèyàn wa tẹ̀ wá ń jáde dìbò mọ́, ẹ̀ẹ́dẹ̀ lè máa bínú sí wọn torí èyí tó ti dì tẹ́lẹ̀ wọ́n ti yí mọ́ wọn lọ́wọ́.
Hmm. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì gan bẹ̀rù ìbọn àtàdá táwọn kan máa ń kó wá.
Tàdá tó ń padà ẹ worú Kogi State tó ń kó bá tí wọ́n tún pe ìbò wọn ní tàtàtàtà pé ẹni tí ò bá ti dìbò fún ẹni tó ń fẹ́ kó wà lórí, wọ́n máa pa á dànù ni.
Mm. Hmm. Eh?
Wọ́n lọ jó arábìnrin ẹgbẹ́ orílẹ̀, olórí ẹgbẹ́ PDP, wọ́n jó mọ́lé dèní lẹ́ni wọ́n ṣe nǹkan
Mm.
Wọn
Àgbọ̀n kankan pa ẹ̀.
kan sí i.
ò ṣẹjọ́ lórí ẹ̀.
Hmm.
So ẹ̀kọ́ tó ń dẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀ ni, àmọ́ ẹni bá fẹ́ òmìnira ó láti jà fún òmìnira.
Hmm. Orílẹ̀-èdè yìí. Hmm. Kì í ṣe kó fọwọ́ lẹ́rán.
Òmìnira.
Ẹ̀yin láti máa ṣàlàyé yẹn fún Yorùbá nítorí gbogbo nǹkan Yorùbá, Yorùbá gbogbo orúkọ, ọ̀pọ̀lọpọ̀ orúkọ Yorùbá, àwọn orúkọ tó kọ̀ rẹ́ jẹ ni o.
Hmm. Hmm. Hmm.
So ẹ bá ń gbọ́ Ògún ṣe léyìí, Ifá ṣe léyìí, ìrẹ́jẹ ni wọ́n kọ̀ sílẹ̀.
Hmm. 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 Hmm.
Tí a bá ti ṣetán láti kọ ìrẹ́jẹ, kò sí ẹni náà tó lè dúró tó.
Hmm. Tó lè dúró. Hmm.
Èmi wá fẹ́ kẹ́ ẹ dáhùn ìbéèrè yìí ní ọ̀dà ká sọ wípé ẹ̀yin wá di ààrẹ báyìí.
Yes.
Ọ̀nà wo lẹ rò pé ẹ lè gbà tí ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi dúró re ní pápápá?
Ṣẹ́rí tí tèmi ni pé ààrẹ ò yẹ kó lọ́wọ́ sí láti máa yan ẹni tí ó jẹ́ olórí ìdìbò.
Tí yóò díje. Hmm.
Ó yẹ kó jẹ́ pé ẹni tó fẹ́ máa ṣe ètò ìbò yẹn, kí ó jẹ́ kí gbogbo àwọn aráàlú tí wọ́n ní ọ̀nà láti máa yan ẹni yẹn, tí ò ní ṣe pé ààrẹ, torí tí ààrẹ bá ti yan ẹni tó fẹ́ dìbò, ààrẹ yẹn ní ó
Hmm. Hmm.
Yóò máa darí
máa
Ló máa máa tẹ̀lé.
ẹ̀.
darí, ló máa tẹ̀lé.
Hmm.
Ìbẹ̀rù ààrẹ ò ní jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó.
Kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe é. Hmm.
Tọ̀ ọ̀dà ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ èèyàn pọ̀ ńbẹ̀. Ẹ ló ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Alájà Ádámù ní láti Yàwó Kẹ́sì State.
Bàbá láti Yàwúrì, ẹ tẹ̀ wájú sà.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀.
Ẹ ṣeun.
Yes sà.
Ọ̀gá dókítà àti ní pé àti àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mo ká àlejò wa dáadáa, ọkàn yóò balẹ̀ láti ọlọ́.
Àmín.
Àmín.
Àmín, àmín.
Ọpọlọ yóò ní bẹ́ẹ̀ ní gbé kalẹ̀ fọláàrọ̀ inú wájú gan láìpẹ́
Ṣé Èdùmàrè.
Àmín.
Ọlọ́run nígbà ìrìnà jẹ́.
Àmín.
Àmín.
Ẹ̀sìn adúpẹ́ àti ẹgbẹ́ ti ká yín lórí ètò àjèní lónìí.
Wow.
Ọlọ́run nígbà ìrìnà jẹ́.
Àmín.
Àmín.
Ọlọ́run bá Ọlọ́run àti Nàìjíríà bó ti yẹ kó kọ́ wà.
Àmín, àmín,
Àmín.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
àmín.
Ẹ̀sìn adúpẹ́.
Wow.
Àníkà sí ẹ̀ ní.
Ẹ ṣeun.
Ah, ẹ ṣeun o,
Ẹ dàbọ̀.
Ẹ ṣeun.
wọ́n kàn fẹ́ kí wa ni. A
Ṣe ni
Ẹ lára
dúpẹ́.
àdúrà yẹn mú ó
ẹ ó
Hmm,
mọ́kàn balẹ̀.
mọ́kàn yín báyìí.
hmm, ẹ ṣeun.
Lára àwọn tí wọ́n fún wa ní ààrẹ mẹ̀kúnnù náà nù tí wọ́n parapọ̀ káàkiri orílẹ̀-èdè, wọ́n sì ti ń retí yín tipẹ́.
Hmm, bẹ́ẹ̀ ni.
Kódà wọ́n tiẹ̀ ti ń béèrè pé kí ló wá ṣẹlẹ̀ tó wá jẹ́ pé àwa ará àǹfààní àti gbé yín wá.
Hmm, látọ̀sẹ̀ tó lọ.
Ọ̀dà ẹ̀jẹ̀ àgbẹ̀tẹ̀lòmíì nítorí àkókò.
Hmm, hmm.
Ẹ lú ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ tí ń pè wá.
Abíọ́dún ló sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Kwara nílùú Káyàmá.
Ó dáa. Ẹ tẹ̀síwájú.
Mo kí àlejò wa dáadáa, wọ́n kú làákàyè látàárọ̀.
Hmm.
Ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè ni pé a ní ẹgbẹ́ méjì péré ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kí ni ìgbìyànjú wọn àti pé ẹgbẹ́ wọn làwọn bì lọ́hùn? Torí ẹgbẹ́ méjì náà ló dàpọ̀ ọmọ Nàìjíríà gbọ́n dìbò fún
Hmm.
Tọ́ ọ̀dà
ìbéèrè tí mo ní pẹ̀lú wọn.
Ó dáa. Ẹ ṣeun.
a ti gbọ́ béèrè yín báwọn, wọ́n ní ẹgbẹ́ wo ńlẹ̀ yín wà.
Ẹgbẹ́ tiwa yàtọ̀ sí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ méjì tí wọ́n sọ yẹn.
Hmm.
Àwọn ẹgbẹ́ tí wọ́n ti tà wọ́n, tí wọ́n ti padà lẹ́yìn wọn, ó yẹ káwọn náà padà lẹ́yìn wọn.
Hmm.
Ẹgbẹ́ tiwa ní African Action Congress, gbogbo ayé mọ̀ sí AAC.
AAC.
Ní àsìkò tá a wà yìí, àwọn political parties bíi 20 ló kù.
Hmm. Hmm.
Tẹ́lẹ̀ wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ yẹn. AAC wà lára àwọn ẹgbẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni. Hmm.
Orí a fẹ́ díje lórí ọ̀rọ̀ ẹgbẹ́ AAC.
Hmm.
Àmọ́ yàtọ̀ sí orúkọ ẹgbẹ́, àwọn ń sọ fún, à ń rọ àwọn èèyàn wa pé kán dìbò fún ọmọlúwàbí, ẹni tó níwà, Tó jó lóòótọ́.
ẹni tó jó lóòótọ́.
Àwọn tó dẹ̀ ti ń jà fún wọn tí ẹ̀ mọ̀. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ń sọ̀rọ̀ ń pa Yorùbá Nation, pé ṣé Yorùbá Nation ni mo ń ṣe, Àbújá ni mo wà. Nígbà tó ń lọ kó àwọn èèyàn nílé Sunday Igboho tó ń pa lára wọn títí lọ dé ológbò wọn ni wọ́n kó wá sí Àbújá yìí. Nígbà tó ń kó wọn lọ court, àwọn tá a dúró tì wọ́n lélẹ̀, tá a dẹ̀ ń ṣe pé wọn ò fìyà jẹ wọn, wọn ò fọwọ́ ọlá gbá wọn lójú. Eventually wọ́n release wọn. Ìmí inú wọn gan ó ti lọ farapamọ́. So tiwa ni pé ṣẹ́rí òmìnira tí gbogbo wa fẹ́, ìyàwó mọ́ Yorùbá kò mọ Ìgbò yàtọ̀. Gbogbo kò síbi tí kò sọ́jà tí Ìgbò ti ń rajà tí Yorùbá náà ń rajà bẹ́ẹ̀. Àmọ́ àwọn orílẹ̀-èdè, àwọn olórí orílẹ̀-èdè, wọ́n mọ nǹkan tó ń ṣe, tó ti da àárín wa rú pẹ̀lú oríṣiríṣi pé ẹlẹ́yàmẹ̀yà oríṣiríṣi. Àmọ́ àtúnpadà wá lọ́jọ́ ọ̀la.
Ẹ máa gbọ́, èmi yóò tiẹ̀ wù mí kẹ́ ẹ padà wá ṣe ti rí orílẹ̀-èdè mi ni ó tún ti ń pè é, àmọ́ mi wàá mọ àkókò. Èmi ń ṣàn wò pé nígbà tí ó bá fi tún tọ́sẹ̀ tí ń bọ̀ wá, torí ọ̀pọ̀lọpọ̀ béèrè ń bẹ tá àti ìtẹ̀ tí ìdáhùn, ẹ kàn bá wa dágbére ní ṣókí torí àkókò ti lọ.
Kò ṣeé dágbére bó ṣe ń dùn mọ́ wa.
A sì tún fẹ́ kẹ́ tún wá.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn tá a fẹ́ yín, ó ń dùn mọ́ wa pé a dúpẹ́ pé ẹ pè wá sórí ètò yìí. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó ń wò wá, tí wọ́n ń pè wá, tó ń fàdúrà ránṣẹ́ sí wa pé tí wọ́n náà ò ní burú. Orílẹ̀-èdè wa tí a fẹ́ tún ṣe yóò ṣeé ṣe fún gbogbo wa.
Ẹ ṣeun, adúpẹ́ Adépéjú.
Ẹ̀yin ará ilé, àníríjù báyìí lọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Mo lérò pé gbádùn ètò tòní. Ẹ pàdé wa lọ́la láago 11 sí 12. Mo sì ń dúpẹ́ lọ́wọ́ àlejò wa, ẹ ṣeun tẹ́ wá. Títí ọ̀la ni èmi ọmọ yín Adépéjú Adégbìtẹ́ ń dágbére pé káfíìrì àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
Títí ọ̀la tá a tún máa pàdé, Samuel Olúbáyọ̀ Lámìdé, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro òlú ìdèrè níjọ́sí, ààrẹ mẹ̀kúnnù káàbàtà MC tó gba skiyaski miskiyaski àgbàyaski àti any refreshing and tantalizing. Fún gbogbo ohun tẹ́ ẹ bá tún fẹ́ béèrè, ẹ fi ṣọwọ́ sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi àti ojú òpó ayélujára mi. Àtúnṣe bẹ́ẹ̀, àtúngbé wọn wá lágbára Ọlọ́run. Títí ọ̀la ọ̀hún, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday.